Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà, àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, QH Radio Accra to the world.
Accra to the world ni.
Àwọn ọlọ́pàá bínú sí yín o.
Pé òótọ́ lè ṣe ká mọ́ sọ wọn.
Ẹ̀gbọ́n kan bẹ oúnjẹ mọ̀gídì la máa ń pè wọ́n gbà tá a wà kéékèèké. Àṣẹ́gbọ́n yẹn gbọ́ ètò tí a ṣe lẹ́ẹ̀kan. Lẹ́gbọ̀n bá ní ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ fún yín bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn fans wa kan bẹ, wọ́n fẹ́ dájà sílẹ̀. Mi ò dẹ̀ fẹ́ ìjà fans sí fans. Nǹkan tó lè fa kí fans máa bá fans jà, mi ò fẹ́, because ẹnìkan béèrè nǹkan kan, mo á rí pé nǹkan tó béèrè yẹn ó lè fàjà. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní ìjẹta. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ìjẹta. Ẹnìkan, màmá kan pè wọ́n ní ká kìlọ̀ fún ìyá Èkìtì wípé ká má sọ̀rọ̀ Yorùbá Nation lórí program yìí mọ́, wípé àsìkò Yorùbá Nation ti lọ. Ṣé ní bí mo ṣe gbọ́ voice yẹn, mo ní, ah, ìjà ń bọ̀ o. Mo ní ìyá Èkìtì, mi ò tí ì rí wọn rí, ṣùgbọ́n mo lè sọ nǹkan tó lè ṣe.
Ẹ sọ pé ó ti lọ.
Mo ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa bí mọ̀mọ́ nínú. Nígbà tó dẹ̀ di lánàá, mọ̀mọ́ ní, ẹ̀hẹ́ ló aláàjì, ṣé mi ni ìyá yẹn ń bá wí pé kẹ́ ẹ kìlọ̀ fún? Ṣé òun wà bẹ́ẹ̀ ńgbà tí mo ṣùgbọ́n tó múnú mi dùn ni pé afọgbọ́n tó ọ̀rọ̀ yẹn lálẹ́ àná. Mo wá rí pé nígbà tí ìyá Èkìtì fẹ́ dá sí ètò lálẹ́ àná, ìyẹn la máa play ní people's opinion lálẹ́ yìí. Wọ́n wá play maturity, wọ́n náà wá ṣe bí ìyá, wọ́n wá ṣe bí àgbàlagbà. So bá a ṣe ṣàdéhùn pé gbogbo wa, ẹ jẹ́ ká mú un kúrò níbi ká má sọ̀rọ̀ Yorùbá Nation lórí ètò mọ́ for now, mọ̀mọ́ dẹ̀ tẹ̀lé. So àǹtí Yẹmí ni, àǹtí kan bẹ láti UK làwọn wà, Yẹmí ló kọ wọn. Wọ́n lálàjì, wọ́n ní gbogbo ẹ ti ń tutù tipẹ́ o, wọ́n náà fẹ́ kọ́ sí trouble díẹ̀ o. Ah, ah. Ìwà tó ní trouble tẹ́ gbé, Ọlọ́run mọ̀ jẹ́ àrí trouble.
Láì ṣe portable.
Láì ṣe portable, wàhálà wàhálà. Mo á béèrè pé ọ̀nà wo lẹ fẹ́ gbà kọ́ sí trouble? Wọ́n ní àwọn fẹ́ mọ scores. Ah, scores báwo? Wọ́n ní country wo ló ń top?
Ọ̀rẹ́ làwọn máa ọ̀rẹ́.
Tẹ́ ẹ bá gbàgbé, a ti announce ẹni tí ó ń country tó ń gbọ́ wa jù. Ṣé ẹ̀gbọ́n máa ń lé oníkálukú máa ń jà sí kíní yẹn láti gba ife mọ́ra wọn lọ́wọ́. Àfi bá àǹtí Yẹmí ṣe sọ pé àwọn fẹ́ ká announce pé country wo ló ṣì ń top jù báyìí tó ń gbọ́ wa jù, Tí Google jẹ́ ká mọ̀ pé àwọn náà lẹ́nu jù tí wọ́n ń gbọ́ QH Radio jù.
Country wo ló gara jù lórí?
Ah, máa rò pé jẹ́ kí n sáré lọ check bá a kúkú ṣe ń ṣètò làwọn Google display ẹ̀. Ah, mo rí one. Ọ̀ abájọ, àfi bí ìgbà tó jẹ́ pé àǹtí Yẹmí yẹn rí nígbà tí wọ́n rí the mind àwọn Google. Ǹjẹ́ àwọn pé UK ló ń top US lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àwọn US.
UK dẹ̀ ní UK dẹ̀ ní ọjọ́ wo lára UK kan nígbà tí ẹ bá win, wọ́n lọ bí iṣẹ́ ń gbà yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ bí iṣẹ́.
Àsìkò tó bá win, wọn kì í lọ bí iṣẹ́ ń gbà yẹn. UK, United Kingdom, àwọn náà wà lókè téńté tábìlì báyìí. Àwọn ni wọ́n top, àwọn ni wọ́n top lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ti gbà, àwọn náà gba ife. But kíní kan wá yà mí lẹ́nu, òun ni pé díẹ̀ ló wá ṣẹ́kù, Nàìjíríà pẹ̀lú Egypt, wọ́n wá ń lé US àti UK. Nàìjíríà pẹ̀lú Egypt, wọ́n ń lé wọ́n ṣe fún àwọn tí Egypt, àwọn tí Ìtàló nílùú ní Italy.
Áfíríkà wa ń bì náà.
Àwọn tí Ìtàló, Àwọn ti bá wọn fan time kan, wọ́n sáré sáré, wọ́n wá mo rò pé káwọn àròkú yẹn tá a bá lé tàbá ti lè dámú, a máa ń gbà fọlọ́ ni.
Àwọn ọmọ Pope ti gbà fọ́.
Wọ́n ti padà sí church wọn. So bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin United Kingdom, ẹ pàtẹ́wọ́ fáwọn ará UK. Àwọn UK ní UK ló wà lókè tètè tábìlì báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ US ọjọ́ kan o, ká tó parí program, Wọ́n lè take over.
Wọ́n lè gbéra dìde.
Ní tí mo máa ń rí láàrin country méjèèjì yẹn ni pé àwọn orílẹ̀-èdè Brazil náà lé one time kan nígbà sáré wọn kàn rò pé ah, ntẹ̀yìntẹ̀ Yorùbá lè dámú, èèyàn máa ń falẹ̀ ọ̀nà lọ́wọ́ ni o. Báwọn náà tó ṣe bọ́n ṣe gbà fọlọ́run nìyẹn. So lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ní ká máa announce scores. Wọ́n ní táwọn fẹ́ ni pé àwọn fẹ́ mẹ́rin tó tó gbangba sùn lóye. Wọ́n ní ká máa announce pé ta ni tó Mr. Ibo. Wọ́n ní àkùṣe àwọn kí wàá pa àkùṣe ọpọlọ.
Ẹ ṣeun bàbá o.
Ẹ ṣe gan ni. Tó Àdùfẹ́ Akéwìdà, kásáré fi ewu yẹn wọlé náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àti announce pé UK ló ń top lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So mo lérò pé àwọn USA, ok. Tó ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, ẹ má gbàgbé kókó tí a máa ń sọ fún yín nípa ọ̀rọ̀ Àdùfẹ́ Akéwì, wípé ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe ewì fún ti ọjọ́ ìbí ọmọ yín tàbí ọkọ yín tàbí ìyàwó yín tàbí anybody, ẹ try kẹ́ẹ̀kan sí wa ní QH Radio kí Àdùfẹ́ Akéwì bá yín fi àwọn ewì tó lárinrin láti bá yín fi gbé ayẹyẹ ọjọ́ ìbí ọmọ yín ni, ọkọ yín ni, bàbá yín ni, màmá yín ni, láti bá yín fi gbé lárugẹ. Ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì, ẹ jẹ́ kí ó níṣó ń bẹ̀ ẹ ọ̀yá.
Ẹ jẹ́ ń jíṣẹ́ tọ̀rọ̀ mi, ẹ jẹ́ ń jíṣẹ́ tọ̀rọ̀ mi. Ayé bèbí ti gbé iṣẹ́ fún mi o, ẹ jẹ́ ń jíṣẹ́ tọ̀rọ̀ mi. Ayé bèbí o, mo pẹ́ ẹ̀dùn ẹ̀ṣẹ̀, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Ìfẹ́ tẹ́ ẹ kúkú ní sílé iṣẹ́ kí wọ́n ṣèjì òkúkú ní bàjẹ́ o. Èdè àìyedè oníṣẹ̀lẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ wá pè é báyìí nílùú Ẹ̀gbá, Ẹ̀gbá o, Ẹ̀gbá mọ̀lísàbí ọmọ gbòǹgbò àkàlà, ọmọ eríjògbọ́n ọ̀la o, ọmọ òsìlẹ̀kùn palẹ̀kùn dé o. Ṣe bóun ni wọ́n kọrí kílẹ̀ àwọn bàbá ẹ̀yìn Ẹ̀gbá ló ní báyìí sí o, Ẹ̀gbá ló ní bá wà níbẹ̀ ń ọba márùn ní ìjẹ̀lẹ̀ Ẹ̀gbá Aláké Gbàgùrà ọba ní Olúgbàrà, ọba ní Òsílẹ̀, ọba ní Olówó Òdùrúkọ, ọba ní kúkú ń ṣe Aláké Ẹ̀gbá fẹ́fẹ́ bàbá ń bẹ lálàáfíà ara nínú ilé àwọn bàbá ẹ̀yìn Ẹ̀gbá ọmọ wọ́mùwọ́mù lóró ń ké nọ̀mùnọ̀mù lóró ń kùn nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Kò wá sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́ẹ̀ka tí wọn kì í ṣe lẹ́gbà Aláké. Wọ́n ń gàrà fọ́ ní Mẹ́kà, bàbá yín golú mọ́lẹ́gbà títẹ̀ ẹ̀yìn. Wọ́n mọ mi sẹ́mìsẹ́mì nínú Mẹ́kà, ìran bàbá yín mọ̀ mi odò ògùn lẹ́gbà Aláké. Ẹ̀gbá Aláké wọ́n bí ilé aké ẹ̀gbọ́n lẹ́nu bí jẹ́jẹ́ o. Ayé bèbí o, wọ́n bí nígbà Àgùrà ẹ̀gbọ́n lọ́hùn bí ọjọ́ o. Ó tún dọjọ́ mi ọjọ́.
Ọjọ́ rí tọ́.
Ẹ̀gbá lọ Ẹ̀gbá Aké, ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀.
Ah, ẹ mọ̀ mọ̀jà yìí bọ̀ gbọ́ tẹ́ ń sọ yẹn.
Ẹ̀gbá Aké, ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́. Ǹjẹ́ bàbá wọn ní ta ní kéré ẹ̀dùn sí ilé tí o ń bẹ́ẹ̀ mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyìn lóhùn tí wọ́n wí. Àdùfẹ́ alóyìn lóhùn tí wọ́n sọ.
Ẹ bọ́ tọ́ báyìí bọ̀bọ̀ lójú.
Àkọ́bẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin olórí ọmọ kí ìwé ṣẹ́jọ́ ṣàǹtà lèmi ṣe.
Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí ẹ ti fẹ́ máa dìjà gbòòrò báyìí. Àǹtí Abímbọ́lá Gbẹ̀ngbẹ̀, Àǹtí Abímbọ́lá Gbẹ̀ngbẹ̀, wọ́n ní a máa ń fẹ́ cause trouble, wọ́n là fẹ́ máa ń cause trouble láàrin US àti United Kingdom. Wọ́n á ní kò ń ṣàwọn là ń cause trouble.
Iṣẹ́ tán yín lẹ́yìn jẹ́ yìí.
Iṣẹ́ tẹ́ ẹ rán wa náà là ń jẹ́ gbogbo yín náà ní fact. Wọ́n wá sọ sọ́wọ́ ìsàlẹ̀, wọ́n ní ẹ ṣé o Àdùfẹ́ Akéwì, orí mi ń wú o.
Àwọn tiẹ̀ gbà wọ́n lórí àwọn wú o. Ṣùgbọ́n àǹtí Abímbọ́lá Gbẹ̀ngbẹ̀, kò ń ṣe èmi ni mò ń kọ́ sí trouble láàrin US àti UK o. Ẹ̀yin náà iṣẹ́ tẹ́ ẹ rán wa là ń jẹ́ o. Iṣẹ́ tẹ́ ẹ rán wa òun là ń jẹ́ o. Ẹ jẹ́ lọ aláwọn US yẹn máa ń fọ́ ni, US máa ń fọ́ ni. Ìgbà míì tá a bá bẹ̀rẹ̀ ètò, bó ṣe máa ń rí nìyẹn. Tá a bá fi parí, wọ́n tún lè take over. UK ṣì wà ń bẹ̀, UK ṣì hold nǹkan ọgbẹ́ ẹni tí ó gba kínní lọ́wọ́ àwọn ọ̀rọ̀ lẹ́yìn wọ́n ló lè dọ̀la o, ṣùgbọ́n lẹ́nìí Wọ́n ní tí ẹni tí ó gbà lọ́wọ́ àwọn máa múra rẹ̀ díẹ̀ tó.
Lẹ́ni àwọn gbá Premier League.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA Herbs, ká polówó ọjà ní ìṣẹ́jú kan. Lẹ́yìn ìpolówó, ká farabalẹ̀ padà sórí ètò. Ẹ má gbàgbé pé níléeṣẹ́ OEA, a sọ fún yín pé àwọn nǹkan tó jẹ́ herbal medicine téèyàn lè lò fún ìlera ara èèyàn ni wọ́n ń tà ń bẹ̀. Pàápàá jùlọ, òun ni ti ọṣẹ kan tó ń pè ní spiritual soap, wọ́n pè ní ọṣẹ Túdè tó máa ń túyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. 2021 láti bá wọn polówó ọṣẹ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ ti ra ọṣẹ yẹn náà ròyìn fún wa pé ọṣẹ yẹn ṣiṣẹ́ gan. Wọ́n ní bí ìbá ti rà tó fi wẹ̀ báyìí, wọ́n ní gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan burúkú tó wà ní inú láìfò onítọ̀hún, ó dẹ̀ máa kúrò. Ìdí nìyẹn tí àfiníká tó rán yín létí pé ẹ bá gbàgbé ọṣẹ Túdè tó ń jáde láti lè ṣe OEA Herbs. Tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn tán, mo máa wá fún yín ní fóònù nọ́mbà yín tó ní iléeṣẹ́ yẹn. Ẹ̀yin náà lè pè wọ́n, ẹ béèrè nípa ọṣẹ Túdè yẹn pé kán ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Iléeṣẹ́ OEA, bó ṣe jẹ́ nìyẹn, kò dé sí àfikún tàbí àyọkúrò. But phone number wọn oníkẹ̀kẹ́ jẹ́ kí kásáré fún yín. Nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn náà máa gbé: +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú o.
Ẹ kí àwọn èèyàn properly bó ṣe yẹ kẹ́ kí wọn.
Bẹ́ẹ̀.
Wọn làwọn ò tí ì gbóyin bó ṣe yẹ kẹ́ kí àwọn.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé bágo ṣe máa ń dé àwa náà níbẹ̀ ni àwa náà kọ́ tó ní pé Elédùmarè ní tó bá òkè bá ti ń bẹ lẹ́yìn rẹ̀ ní jáwa náà ni. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbàjú. Kí máa kí wáyé pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́ ibikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, pé a tún ti dé lórí ètò àti abala kẹta tí ọjọ́ òní ti current affairs. Gbogbo bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa pátápátá o, tẹ́ nífẹ̀ẹ́ lè ṣe wa, ojú òní tìyìn láṣẹ Èdùmàrè, ojú òní ti gbogbo wa náà, iṣẹ́ tí gbogbo yín ṣe kò ní níṣẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àtúntìdé náà.
Tó ọ̀rọ̀ ọ̀nà tí Mohbad máa ń gbà láti sign àwọn document tó bá fẹ́ sign, òun nìkan tí àwọn fans taari sí wa pé ká yiri wò. Wọ́n nìyẹn ni ká fi ṣe last program wa ní orí ètò lẹ́nìí. Bó tiẹ̀ jẹ́ pé people's opinion òun ló máa kàn lálẹ́ ní nǹkan bí aago 9 sí 10 lálẹ́. Bó tiẹ̀ lórí eléyìí, wọ́n ní ká béèrè pé àwọn gbọ́ pé wọ́n ní Mohbad o, wọ́n ní thumbprint ni ó fi máa ń sign gbogbo àwọn nǹkan tó bá fẹ́ ṣe. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé wọ́n ní lọ́ọ̀yà wà ní orí ìdúró lọ́jọ́ tí wọ́n ní Mohbad kú? Làwọn èèyàn wá rò pé ṣé document kan ni lọ́ọ̀yà wa bá wọn prepare tó fi wá ní àbí báwo? Ṣé ẹ̀dẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti ṣẹlẹ̀, ọ̀nà méjì ló máa ń pín sí. Bí wọ́n ṣe béèrè pé tí lọ́ọ̀yà bá fi lè dúró níbi tó kù ti kú, wọ́n ló túmọ̀ sí pé document ló bá wá. So ibi táwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn fún ti wá dáhùn, wọn ni à kò lè jẹ́ document o. Wọ́n ní kí nìdí tẹ́ fi ní kò lè jẹ́ document? Ìdí ni pé tí lọ́ọ̀yà bá prepare document, ta ló máa sign rẹ̀?
Ṣé bí Mohbad tó lè sign anything, ṣé bó ti kú? Nígbà tó dẹ̀ ti kú, ta ló fẹ́ sign document tí lọ́ọ̀yà wá prepare? Ibi táwọn tó sọ̀rọ̀ tí wàá sọ fún ọ nìyẹn pé ẹ má múra yín ní mugun. Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ tó ń lọ nígboro ń sìn ni pé wọ́n ní thumbprint ni Mohbad fi ń sign nígbà ayé ẹ̀? Ó túmọ̀ sí pé wọ́n lè mú ọwọ́ òkú gan kán fi sínú thumbprint, kán lè fọwọ́ rẹ̀ tẹ ìwé kan. Ah. But àwọn igun kejì wọ́n yarí, wọ́n ní ṣó possible ṣá pé thumbprint ni Mohbad fi ń sign nígbà ayé ẹ̀ náà? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ ló ti kọ will ẹ̀ sílẹ̀. Níbi will yẹn, irú signature wo ló wà ń bẹ̀? Wọ́n ní thumbprint ni. Ah, ọ̀rọ̀ yẹn fẹ́ rújú. Wọ́n ní tó bá wá rí bẹ́ẹ̀, kápẹ́ thumbprint ló fi ń sign nígbà ayé ẹ̀, ibi tí ẹ̀yin fans wa ti máa dá sọ̀rọ̀ ibẹ̀ lélẹ́yìí. Wọ́n ní tó bá jẹ́ pé thumbprint ló fi ń sign nígbà ayé ẹ̀, wọ́n ní ọ̀nà méjì kan bẹ táwọn ti máa rán létí pé ẹjọ́ kẹ́ lọ bá wọn ṣèwádìí lórí ẹ̀. Ìwádìí tẹ́ bá wá ṣe lórí ẹ̀ ló máa wá determine ní táwọn fẹ́ sọ. Ìjẹ́ kí nìkan tẹ́ fẹ́ ká bá yín ṣèwádìí lé lórí? Wọ́n ní ẹ bá béèrè pé ọ̀rọ̀ signature Mohbad yìí, ó sì máa padà kan Naira Marley o. Báwo ló ṣe máa kan Naira Marley? Ṣé Naira Marley ló máa bá sign check ni àbí ló máa bá sign ní bank? Wọ́n nídìí tó fi máa kan Naira Marley ni pé Mohbad kú tán la gbọ́ wípé thumbprint ló fi máa ń sign. Wọ́n níbi tọ́rọ̀ ti máa kan Naira Marley ni pé ẹ máa bá wọn bí Naira Marley léèrè pé ẹ jọ̀ọ́, nígbà tó fẹ́ wọ Marlian House, irú signature wo ló lò? Wọ́n níbi táwọn ti ń sọ fún ìjọba nìyẹn pé kán bá wọn ṣe proper ìwádìí, kán ṣe proper investigation lórí ọ̀rọ̀ yìí, pé ọ̀rọ̀ ikú Mohbad yìí ò le, ẹ ṣèwádìí tó tọ́ lórí ọ̀rọ̀ signature lásán. Naira Marley yẹn lè bí léèrè, ẹ jọ Naira Marley àgbọ̀n kankan pé thumbprint Mohbad ń lò nígbà tó jọ ní Marlian House, ṣáà lè rí agreement ẹjọ́ draft, kí ló fi sign? Ṣé thumbprint àbí bá àbí pen? Wọ́n ní Naira Marley máa tàn mọ́lẹ̀ sí ìyẹn ò jẹ́ yọkan. Wọ́n ní proof ẹlẹ́ẹ̀kejì ni pé àsìkò ìgbà tí Mohbad kọ petition against Sam Larry tó kọ sí Alágbọ̀n, wọ́n ní gbogbo ayé lórí signature Mohbad ń bẹ nígbà tí wọ́n parí lẹ́tà yẹn, ó sign sísàlẹ̀, kò ń ṣe thumbprint òun ni wọ́n lò, Mohbad gangan ló sign rẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn ti kọlura wọn nìyẹn o, pé èwo ni ká wá sọ pé ó jẹ́ òótọ́ ń bẹ̀ báyìí? Ṣé ká sọ pé thumbprint ni Mohbad fi ń sign document ni àbí signature? Ẹni ó bá sọ pé thumbprint ni ó fi máa ń sign document gbà yí ẹ̀, wọ́n ní wọ́n á bi léèrè pé báwo ni, kí ló fi sign wọ Naira Marley house? Kí ló fi sign petition tó kọ against àwọn Sam Larry? Gbogbo ayé lórí signature. Wọ́n ní ta ló ní signature yẹn? Ṣé wọ́n bá sign rẹ̀ ni àbí báwo? Bọ̀ síbẹ̀síbẹ̀, àwọn ará bí sọ pé thumbprint náà ló ṣì ń lò. Wọ́n náà ṣe fọlọ́n búra pé bó ṣe jẹ́ náà nìyẹn. Tó ọ̀rọ̀ sunukun, ṣe mọ̀ pé kò sí ta fẹ́ lò náà ju pé ká lójú sunukun láti fi wó lọ kó tó di pa lọ sọ́dọ̀ àwọn aráalé, ká kọ́kọ́ mọ opinion ti studio ń bí.
Ẹ ṣeun olóòtú. Ẹ mú kí gbogbo àgbẹ̀ àkó àsìkò ilé ẹ̀kan sí ìlágbọ̀rọ̀ Ọlọ́run ojú òní tiwa. Ẹ nípa ọ̀rọ̀ tí a fẹ́ yiri ẹ̀wò tá a fẹ́ yànnà náà wò yìí, ọ̀rọ̀ tí ó le díẹ̀ ni, kò dẹ̀ tó wá le rárá. Bẹ́ẹ̀, nítorí pé ohun tó kọ́kọ́ kọ́ni lómi inú tó tún wá jẹ́ ìyàlẹ́nu fún wa ni wípé eléyìí ló máa jẹ́ àkọ́kọ́ tèmi àgbọ́ wípé ọmọ 26 years ó ti ń ṣe will sílẹ̀, nítorí gbà tí Mohbad kú tó jáde láyé, kò tí ì pé 27 gbà yẹn. Ọmọ 26 years ní ìmọ́lẹ̀. Ó wá jẹ́ tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé Mohbad ti ń ṣe will sílẹ̀ kó tó kú, ọmọ tí ó ti bẹ̀rẹ̀ ilé ayé o, torí pé àwọn olóyìnbó máa ń sọ wípé life begins at 40, ṣùgbọ́n tó a fi mú Mohbad lẹ́gbẹ̀ẹ́ àti 26 years ló ti ń ṣe will sílẹ̀ tí ó ti bẹ̀rẹ̀ ilé ayé. Ìyẹn kọ́kọ́ jẹ́ nǹkan tó yà mí lẹ́nu ní orílẹ̀-èdè Nàìjíríà. Mi ò dẹ̀ mẹ́pẹ́ yẹn ti ń ṣẹlẹ̀ o. Bóyá tí àwọn kọ́lá sọ tó máa kọ̀ wọlé, wọ́n máa sọ pé ó ti ń ṣẹlẹ̀, torí ó yà mí lẹ́nu. Tá a bá gbọ́ interview bàbá Mohbad nípa ọ̀rọ̀ thumbprint àti signature yìí, ó máa jẹ́ nǹkan tó ṣe ní kàyéfì tẹ́rù ilé ayé àdébàyàn olóòtú.
Ọ̀rọ̀ tí bàbá Mohbad tó narrate kalẹ̀ nípa incident nígbà tí Mohbad kú, á tó nǹkan tó bá yàn lẹ́rù. Ọ̀rọ̀ yà tó nǹkan tó jẹ́ wípé wọ́n lọ́rọ̀ lọ́rọ̀ lèèyàn fi ń kọ́gbọ́n. Ọ̀rọ̀ yà tó wá kọ́yàn lọ́gbọ́n pé ilé tí àwọn ọmọ wa bá fẹ́ yà sí, ó yẹ kí ẹ̀ máa mọ irú òbí àwọn ọmọ tí ọmọ wa fẹ́ lọ fẹ́. Ilé tí àwọn ọmọ wa bá fẹ́ yà sí, yálà obìnrin ni o, àbọ̀kùnrin ni o, bí ọmọbìnrin fẹ́ lọ lọ́kọ ni o, àbí ọkọ fẹ́ lọ fẹ́yàwó, èèyàn gbọ́dọ̀ mọ òbí àwọn ọmọ tí ọmọ fẹ́ lọ fẹ́, kámọ́rú ilé tán ní, kámọ́rú ìwà tán ní, kámọ́rú ìgbésí ayé tí wọ́n ń gbé. Nítorí pé tí Wùmí bá ní òbí gidi tó jáde léèrè, gbogbo àwọn kan tá à ń kà kalẹ̀ yìí, Yorùbá máa kà kalẹ̀ tí orúkọ òbí á máa jáde ńbẹ̀. Bàbá Mohbad nínú ọ̀rọ̀ wọn, ìgbà tí Mohbad kú tí wọ́n dé tán lọ sílé wọn, bàbá Mohbad fi yé wa wípé àwọn bá àwọn àbúrò, àwọn bá àwọn tí Davido rán wá síbẹ̀. Ó lè já àwọn staff ẹ̀, ó lè já àwọn crew ẹ̀, ó lè já àwọn workers ẹ̀, bọ̀ àwọn tí Davido rán wá, wọ́n wà níbẹ̀ nílé Mohbad nígbà tí Mohbad kú. Darusa wà ń bẹ̀, DJ wà ń bẹ̀, DJ Bàmú wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀, wọ́n dé láwọn èèyàn náà dẹ̀ wà ń bẹ̀. Kí wọ́n fẹ́ fàjáde ń bẹ̀ ni pé olóòtú, wọ́n ní lọ́ọ̀yà wà ń bẹ̀, bọ̀ kí ló dé tí dókítà ò sí níbẹ̀? Èèyàn kú, òkú ẹ̀ lie down níbẹ̀, dókítà ò sí níbẹ̀, bọ̀ lọ́ọ̀yà wà níbẹ̀. Kí ni lọ́ọ̀yà ń ṣe níbẹ̀ nígbà téèyàn kú? Nínú ọ̀rọ̀ bàbá Mohbad, wọ́n ní pé lọ́ọ̀yà jẹ́ ká mọ̀ ẹ́ pé Mohbad ti ṣe will ẹ̀ sílẹ̀. Bàbá gan wọ́n pé pẹ̀lú èjì tó ń gan, àwọn òtẹ́ tí ronú pé àwọn ó ṣe will.
Níbi ọmọ 26.
Ọmọ 26 years. So olóòtú ẹ̀, báyọ̀ ṣe máa ń sọ pé arrange arrange lọ́dọ̀ tèmi, bí mi ṣe rí gbogbo bí sì yẹn ṣe lọ nìyẹn, pé arrange ni, pé Mohbad ń thumbprint. Alákọ̀ọ́kọ́, ẹ já padà sí Marlian Record nígbà tí Naira Marley sign Mohbad.
Tó wọlé gẹ́gẹ́ bí artist ẹ̀.
Wọ́n sọ pé ọ̀rọ̀ ṣì padà máa kan Naira Marley nípa ọ̀rọ̀ signature. Nígbà tí Naira Marley fẹ́ sign Mohbad sí Marlian House, gbogbo tá a rí, tá a dẹ̀ fi yé wa, tá a lè rí jáde ní pé ó lo pen signature ló fi sign. Mohbad lọ school.
Ah, torí màmá kan bẹ ní àdúgbò wa kan ní sáìdì ibìkan lẹ́kọ̀ọ́, ògì ni màmá yẹn ń tà.
Ah, okay.
Àwọn tó ń gbàjọ.
Ẹni tọ̀dọ̀ tiwa pẹ̀lú mi dùn.
Àwọn kan wà tí wọ́n jẹ́ daily contributor.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Tán bá gbé wá fún ìyá ológì, báyìí náà fi ń sign.
Even kì í ṣe wọ́n sign nìkan lóòótọ́, bí wọ́n ṣe tẹ bá rí lẹ́tì wọn, bí wọ́n ṣe kó, ó máa neat.
Ẹlòmíì wà tó jẹ́ pé tí ò bá tiẹ̀ wá mọ bó ṣe fẹ́ sign, ẹlòmíì kan lè kọ A
tàbí AO.
Àbí AO kó lè wọ́gilé ká tó wá nírú Mohbad of all people.
Tó lọ school.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn the other side ṣì ń insist pé thumbprint ló máa ń lò.
Òótọ́ máa fara wọn olóòtú, bá ṣe máa ń sọ Marlian Record, Mohbad signature ló sign ní Marlian Record.
The petition.
Farm dẹ̀ ni signature ó sign ni.
The petition àwọn ọlọ́pàá.
Competition táwọn ọlọ́pàá ní Alágbọ̀n.
Ìyẹn la tiẹ̀ gàdàgbà gàdàgbà lọ́wọ́ sàlẹ̀.
Mohbad ó sign ní, kò lo thumbprint. White lọ́ọ̀yà ṣe wọn a máa sọ pé kí ni lọ́ọ̀yà ń ṣe for the first place ní ilé Mohbad nígbà tí Mohbad kú? Olóòtú, ẹ má yẹ ká parọ́ tara wa jẹ. Kí Mohbad tó kú, àìfàìmọ̀ níbi tọ́rọ̀ bá ń lọ, nígbà tí ìdájọ́ lọ́wọ́ bá dé, orúkọ lọ́ọ̀yà gan máa appear níbẹ̀, torí àìmọye lọ́ọ̀yà tó ń gbàbọ̀dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ́ọ̀ ọlọ́pàá ṣe ń gbàbọ̀dé làwọn lọ́ọ̀yà náà ń gbàbọ̀dé. Who knows? Ta ló mọ̀ bóyá àwọn family Wùmí àti Wùmí pẹ̀lú lọ́ọ̀yà wọ́n ti jọ kó náà ẹ̀pọ̀. Lọ́ọ̀yà tá a bá parí iṣẹ́ tán, percentage ti yín nì. Kò sí tí ó lè ṣẹlẹ̀, kò sí tí ó lè ṣẹlẹ̀, torí for the fact that pé lọ́ọ̀yà wà níbẹ̀ nígbà tí mo bá dé kú, kí ni lọ́ọ̀yà ń ṣe níbẹ̀? Dókítà kò sí níbẹ̀, lọ́ọ̀yà wà níbẹ̀.
Meanwhile, ọ̀rọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ ńgbà yẹn, doctor la expect kó wà níbẹ̀.
Dókítà àtàwọn nọ́ọ̀sì la expect kó wà níbẹ̀.
Àti family.
Gbogbo artist ni.
Àti family olóògbé.
Wọ́n revive ẹ̀ padà ọdún ìzàdá àti family olóògbé. Kí bàbá olóògbé gan tó débẹ̀, àwọn èèyàn ti wà níbẹ̀.
Ní rẹpẹtẹ.
Ó mì pé Wùmí ò ka bàbá olóògbé kún Fine, ìyẹn lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi nìyẹn. Bọ̀ nípa thumbprint yìí, báwo ni lọ́ọ̀yà ṣe gbéwèé jáde pé Mohbad thumbprint? Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Wọ́n lè gbé ọwọ́ Mohbad látàgbà tó ti kú tán, even tàbí wọn tó ti weak kalẹ̀, ká máa fọwọ́ ẹ̀ thumbprint.
Tí àwọn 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 tó against ọ̀rọ̀ yẹn, nǹkan tí wọ́n sọ náà nìyẹn pé bóyá torí pé kán lè fi ọwọ́ òkú tẹ thumbprint ló jẹ́ kán sọ pé thumbprint ló máa ń lò ń gbà yí ẹ̀ bó bóyá máìdí tí wọ́n ti wá kúrò lórí petition tó kọ pé ó sign.
Wọ́n lè fọwọ́ ẹ̀ kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Petition Tó kọ ní alágbó, sign ní Marlian Record, ó sign ní. Mo rẹ̀ ń pé àwọn ètò àrílà ń sọ àìmọye nǹkan mìí tí àwọn tí ó ti bá wọn da deal pọ̀ rí tó máa gbé jáde pé Mohbad sign lọ́dọ̀ àwọn ni.
Ìròyìn kan tó jáde, wọ́n ní àwọn tó jẹ́ management Mohbad, wọ́n ní wọ́n jáde, wọ́n dẹ̀ sọ pé irọ́ ni o, pé Mohbad ò ṣe will kankan.
Mohbad,
Ah, àwọn wo ni management? Wọ́n láwọn management ẹ̀, but ibi tó ti fail ni pé àwọn wo gan ni management? Ẹ dárúkọ yẹn mẹ́ta nínú management.
Kí wọ́n dárúkọ èèyàn mẹ́ta management.
Nínú management Mohbad yẹn. Tó bá fẹ́ dárúkọ management Mohbad, ṣé bá wà dárúkọ Dàrúṣà náà sínú ẹ̀?
Wọ́n dárúkọ Dàrúsà.
Ebi Dàrúṣà náà ló ṣe ẹ̀ bá mi.
Bẹ́ẹ̀ ni, so
So definitely, kí lẹ fẹ́ gbọ́ mbẹ̀rẹ̀ náà kọjá pé kò ṣe will lọ?
Pé kò ṣe bẹ́ẹ̀ ni.
Ibo náà ti rí thumbprint tí wọ́n tí bàbá Mohbad fi sọ ṣe ìpínlẹ̀ yìí kò ń ṣe aráàta ló sọ?
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó bí ló sọ.
Tí bàbá rẹ̀ tó sọ wọ́n.
Ètò orí wọn náà fi hàn wípé Mohbad ti ṣe will, but later ní ìròyìn kan jáde tó sọ pé àwọn management Mohbad. Mo ní àwọn wo ni management? Ẹ dárúkọ yẹn mẹ́ta ní management. Ṣé bí ààrẹ náà kọ́ ní DJ tí wọ́n máa kà?
Gbogbo àwọn tó tábà dákọ̀ management, gbogbo wọn ti gbàbọ̀dé.
So gbogbo àwọn tó máa kà sínú management, DJ Mohbad wà nbẹ. Ṣé bóun ló lọ jẹ́rìí ní police station àbí ló kọ coroner court yẹn?
Coroner court.
Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ management tí wọ́n ní dárúkọ Dàrúṣà tó jẹ́ PA
Dàrúsà.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bá a fẹ́ bá a kọ̀ gan, wọ́n á dárúkọ wù mọ́.
Noah gẹ́gẹ́ bí ìyàwó olóògbé.
Gẹ́gẹ́ bí ìyàwó Bẹ́ẹ̀ni.
Wọ́n á dárúkọ ẹ̀. So ó mì pé kò sí ní ta fẹ́ gbọ́n bẹ̀rẹ̀ náà kọjá pé kán ní kò ṣe will, ṣùgbọ́n ó wá ṣe will, kò ṣe will, ní táwọn aráàlú máa bá wa dá sí ni pé ṣó possible kò jẹ́ pé Mohbad ò lè sign? Ṣó possible kò jẹ́ pé thumbprint ni Mohbad ń lò lóòótọ́? Ṣó possible kò jẹ́ pé wọ́n parọ́ thumbprint mọ́ kú ọ̀run ni?
So far tó bá ti jẹ́ pé Mohbad signature ló lò ní Marlian Record, Marlian House, signature ló lò lálágbọ́ngbà tó lọ competition, báwo la ṣe wá máa lo thumbprint? Báwo la ṣe ẹ̀ẹ̀kan mo lo thumbprint rí tá a bá ń dìbò dẹ̀
Ẹ̀ bá yìí tí gbogbo ẹ̀ máa ń lò nìyẹn.
Tá a bá ń dìbò
Wọn kì í fún yàn báyìí, nǹkan máa tẹ̀ka sí.
Mohbad tí Mohbad bá fi lè thumbprint ní Marlian House, tí o bá lè thumbprint ní Alágbọ̀n police station, then kò sí nǹkan tẹ́lẹ̀ wá fi convince àwọn èèyàn pé Mohbad pé thumbprint ló ń lò. Bí ọ̀rọ̀ àwọn ara wọn fáńsọ̀, wọn sọ pé arrange ni.
Ebo.
Padà, kí ni lọ́ọ̀yà ń ṣe nílé Mohbad nígbà tó kú?
Ìyẹn ló jẹ́ béèrè táwọn èèyàn béèrè.
Kọ́ bìrà wà dé, kí ni lọ́ọ̀yà ń ṣe níbẹ̀?
Ìyẹn ló jẹ́ béèrè táwọn èèyàn béèrè. Àwọn béèrè.
Meanwhile, Wùmí ló handle account Mohbad at everything. Kí ni lọ́ọ̀yà ń ṣe níbẹ̀ ńjọ́ tó kú? A jẹ́ pé lọ́ọ̀yà kan ti mọ̀ sí gbogbo arrange yẹn, lọ́ọ̀yà kan ti mọ̀ sí gbogbo game yẹn.
Tó.
Lọ́ọ̀yà ń ṣe níbẹ̀, lọ́ọ̀yà ti níbẹ̀ kí bàbá ọmọ gan tó dé. Ibi tí ọmọ bá kú, bàbá ẹ̀ lè máa kọ́kọ́ pè pé à ìgbà wọn nǹkan ti ṣẹlẹ̀ o.
Bàbá Olórí fọ́ òun kó tiẹ̀ kó tó já síkú, kó tó já síkú gan, débi pé bàbá yìí wá sọ pé ó náà tiẹ̀ tí ní kó má wà mọ́, daddy ẹ̀, daddy ẹ̀ má worry, ara ẹ̀ ti yá.
Bẹ́ẹ̀ tó tó fún àwọn crew Davido gan ti wà ń bẹ́ẹ̀.
A mọ̀ wípé Mohbad máa jà, Mohbad máa jà. Ṣe é pé tó bá jẹ́ pé láyé ìjọ́ òní tí òkú bá kú, wọ́n náà bàbá wa wọ́n náà máa ń rò òkú ni.
Ó tó ti jà ní o. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ẹjọ́ àti ẹ̀wá DNA kankan yìí, kò sẹ́ni tó wá bí ẹnìkan léèrè. Nígbà tí òkú bá fa àdáyọ tàbí ìdá olójú méjì, wọ́n kàn mọ́ gírí àwọn èèyàn lọ́ntì ẹni orí gígé yẹn láti wá wá mọ́, because nígbà bá kàn gbọ́ pé orí ẹnìkan ti gé kúrò ńbẹ̀, tó tún jọ pé orí ẹnìkan mà tó ti ọmọ tó dárúkọ pé orí lágbájá náà mà tó ti gé, tó tún rí ẹnìkan tó náà lọ lọ́nà tó rí ẹ̀ tó ti gé, àkí ló ń gé wọn lórí? Àwọn tó rí wọn ò tí ì gé fúnra wọn náà máa lọ sáré jẹ́wọ́ pé, but sí ẹ̀ mọ̀ pé wọ́n ní ọ̀làjú ti gbá gbogbo nǹkan sọnù lọ́wọ́ wa. Ọ̀làjú ti gbá gbogbo ẹ̀sọ́ tí yóò bá jẹ́ títọ̀ làjú ni, by now justice ti máa wáyé láti jọ́ kẹta tó kù ti kú.
Bẹ́ẹ̀ni, bí ọ̀rọ̀ tí wọ́n náà bá kọ́ la sọ, tí wọ́n máa sọ pé ariwo tó yẹ ká máa pa ká má dúró náà ni autopsy for Mohbad, justice for Mohbad, pé nígbà tábà jẹ́ kó sún wa níbi ariwo yìí, a máa lọ ṣe autopsy, a máa lọ ṣe autopsy.
because
Báwo ṣe máa sọ pé òkú ọ̀run pé thumbprint ló ń lò?
Wọ́n dẹ̀ sì insist.
Thumbprint gbà tó wà ní ayé.
Wọ́n sì insist lórí ẹ̀ pé thumbprint ni.
Ló ń lò.
Mr. Ibro.
Yeah, Alhaji.
Mo fẹ́ fẹjọ́ ara yín sùn yìí.
Ẹ kú ètò ayé bọ̀bọ̀.
Mo fẹ́ fẹjọ́ ara yín sùn yìí.
Mo ń gbọ́ yín, ẹ jì mí tí n bá sẹ́yìn o.
Mr. Ibrahim aláǹpadà bọ̀ lẹ́ẹ̀kan 30 minutes. Wọ́n ní ẹ̀dá kò tó 30 minutes yẹn, ṣé kìí ṣe 3 hours o?
No, Alhaji, ẹ máa sọ bẹ́ẹ̀. Máa tó tọ́ fún yín. Ẹ bá ní 30 minutes báyìí, mo ti mọ̀ pé one hour ni. 1 hour 30 minutes.
Àwa náà kọ́.
Ìgbà tẹ́lẹ̀ yẹ wá, ìgbà tẹ́lẹ̀ yẹ wá 1 hour kó so parí.
Àbí kò one hour.
Ẹ dẹ̀ mọ̀ pé gbà míì wà tí pé tí abala ń padà bọ̀, tí information ò bá tí ì true, àṣà ni wàá máa parọ́ fún yín.
Oye. Bẹ́ẹ̀ni, èmi náà mo máa ń rògbà mí pé sọ́dà pé information yóò true ni.
Kò tí ì true ni.
Mo máa ń ṣe làákàyè débẹ̀ bàbá.
Tó ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ signature ṣe signature yìí o.
Tẹ́rí ọ̀rọ̀ signature ṣe signature. Àní kí Wùmí sẹ̀ kọ́kọ́ lọ ṣe DNA ọmọ tí ó ń torí ẹ̀ ṣe thumbprint àti signature. DNA ọmọ ẹ̀ gangan gangan kọ́kọ́ lọ ṣe ná. Ká mọ̀ pé Mohbad lọ́mọ ìbò will kínní ni ó dẹ̀ thumbprint. Àní ká lọ kákọ́ mọ̀ pé bóyá Mohbad lọ lọ́mọ àbó nǹkan. Agbogbo ara ti mọ̀ pé wọ́n náà pa lọ́rọ̀ thumbprint yẹn. Èmi gangan rí fídíò ibi tí Naira Marley àti Mohbad ti jókòó ńgbà tó ń sign contract pẹ̀lú ẹ̀. Ó lo pen tó mú biro lọ́wọ́ bá tó ń jọ jókòó.
Bẹ́ẹ̀ni.
Tó ń gbéwèé yẹn sórí tó ń sign. Ṣé wọ́n fẹ́ máa fool wa ni? Ṣé wọ́n fẹ́ máa fool wa ni? Nígbà tó kàn mú ọ̀rọ̀ àwa láì tí n bá rí Wùmí yẹn gan, àbí kí nǹkan rí báyìí kí n dẹ̀ máa jàjẹ. Ọlọ́run gbọ́ níbi tí orí sójú kí n dẹ̀ máa jẹ pé irú èèyàn burúkú wo nìwọ ìfẹ́ yànà tó fẹ́ máa da ọpọlọ wa rú ni? Kò possible náà. Ó lè jẹ àní lọ́ọ̀yà yẹn gangan, ó yẹ kí wọ́n arrest ẹ̀. Ta ló pè in the first place? Ṣé ó ti mọ̀ pọ̀jọ́ yẹn náà fẹ́ pa Mohbad ni? Ta ló pè é? Báwo ló ṣe mọ̀ pé Mohbad kú? Ta lẹni tó pè débẹ̀ yẹn?
Ah, ìwádìí ló lè fojú gbogbo nǹkan báyìí hàn.
Ọwọ́ ẹ̀ mọ́, ọwọ́ ẹ̀ mọ́. Ó yẹ kí wọ́n lọ́ọ̀yà yẹn gangan yẹ kí wọ́n invite, kí wọ́n interrogate ẹ̀, kí wọ́n béèrè pé ta ló pè é, kí ló lọ ṣe ń bẹ̀ yẹn? Ṣé mi tí èèyàn ti kú lọ́ọ̀yà yẹn ká ń kọ́ rí ni? Ṣèbí wọ́n á pe lọ́ọ̀yà ní pé báyìí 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 báyìí, kò yẹ kó káwọ́ bẹ́ẹ̀. Tí wọ́n á pé nǹkan kan ìjọ lọ́wọ́ nú lọ́ọ̀yà yẹn gangan sẹ́ẹ̀ jẹ́rí ó ṣe tán print, ó ṣe tán print, a ti mọ̀ pé sàká máa ń jẹ ní àwọn tún lámà ní à. Wọ́n fẹ́ wọn gbádùn, wọ́n ṣàfẹ́ gbàgbọ́ property ẹ̀ ní àwọn òpònú ayérádà kan wá sọ pé bàbá Mohbad ń jà sí property. Nígbà tó yẹ èyí díẹ̀ láti fi confirm wọn ò ṣe ẹ ṣàfẹ́ gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. Làwọn kan máa sọ pé bàbá tó ní ogún ló ń jà sí. Táyọ̀ bá jáfogún ọmọ ẹ̀ nígbà tó pé ìyàwó ṣọ́ọ̀ṣì yẹn gangan yìí tó ti lọ níyàwó, wọn ò wà reliable, wọn ò wà trustworthy. Ṣé wọ́n á jẹ́ kí nǹkan wọn wá kí tí wọ́n gbé ni ẹ gbogbo wàhálà tó ń ṣe sórí ọmọ yẹn, kó ẹ pé wọn ò gbàdúrà pé kí nǹkan yẹn ṣẹlẹ̀ sọmọ yẹn bọ̀, àmúwọ́ Ọlọ́run dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Nítorí náà bá ní yóò ṣẹlẹ̀ náà máa ṣẹlẹ̀. Ẹ̀tọ́ náà ò tí ì ṣetán tí ó pa, kò sí èèyàn tó máa pa. Mo mọ̀ ṣe rí ọ̀rọ̀ tó print yẹn, bàbá, kò sọ̀rọ̀ ń bẹ̀. Sàkámà ń jẹ́ ní irọ́ náà ń pa, irọ́ náà ń pa. Àwọn dẹ̀ ti wà fún àwọn gas man pé wọn ò rírọ́ yẹn pa, irọ́ tí ò make sense ni. Wọ́n mọ̀ pé gbogbo ara rí fídíò àbí tó ti jókòó ti Naira Marley, tí Mohbad lélẹ̀, Naira Marley lélẹ̀, ó mú pen lọ́wọ́, blue biro tó dẹ̀ fi ń sign.
Ìkọ́dẹ̀ ní ti petition.
Ó dẹ̀ kọ petition sí zone 2 ní oníkan, ó sign at the end of the petition, below side, lower side there, ó sign síbẹ̀. Ṣé wọ́n fẹ́ máa kú wa ni? Ọ̀rọ̀ ilé kan dàbí ọ̀rọ̀ tí àníkíwùmí yẹn gangan sẹ́, ọmọ tó ń ti torí ẹ̀ pé Tom Prince ló fi ló sign gbà tó ń ṣe will ẹ̀. Àní kó lọ ṣe DNA ọmọ yẹn náà. Tó bá lọ ṣe DNA ọmọ yẹn, kò bá even kò bá kó fàtà pàkó sọ, kó fàtà pàkó sign, kò bá fi ejú sign. Tọmọ yẹn bá ti jẹ́ ti Mohbad kan, ó ti tán.
Àwọn èèyàn máa gbàgbé ẹ̀.
Àníkà ìka wà á kó tiẹ̀ ọkọ lọ ṣe DNA ọmọ yẹn náà. Nítorí ọkọ báyìí mi nìyẹn. DNA autopsy yẹn a máa máa béèrè dọ́là ní. DNA autopsy a máa máa béèrè dọ́là ní. Ṣé ọ̀rọ̀ ọ̀tọ̀ print or something kò possible? Bàbá, gbogbo wa ti mọ̀ kó possible. Arrangement ni wọ́n gbogbo ọ̀nà. Àwọn ọmọ olóṣó tó bá ti ṣaṣẹ́wó kiri nígboro ayé yìí, ọ̀rọ̀ máa ń bà mí. Báwo tó bá ṣèṣì gbà mú báyìí, wọ́n Tó bá sọ ẹnu wọn bí ìgbà tákòókò sọ ẹnu sọ́gi, wọ́n á jò tán ni. Irú ẹ̀ náà làwọn àǹtí wọn sẹ̀pẹ́tẹ́. Ó ní gbogbo àwọn ọkùnrin tí wọ́n ti bá tí wọ́n jẹ́ tán fi kọ́rọ̀ tí wọ́n jọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọkùnrin tí ó gbọ́rọ̀ sí ìyàwó wọn nílẹ̀ ẹnu tí wọ́n ṣe tìyàwó wọn lé tán lọ, wọ́n ti lọ kọ́ sáàrù wọn. Onírú ẹ̀ nìyẹn náà. Kọ́ lóun wà pẹ̀lú aláàjì. Ẹ jẹ́ kẹ́lómi ìdásètò.
Ẹ ṣeun, Mr. Ibro, ẹ ṣeun. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ káàsán o.
Ẹ káàárọ̀ sá o, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ ṣeun sà.
Aláàjì, ọ̀rọ̀ yóò jẹ́ ẹ̀fẹ́ yéèyàn mọ́ o, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an? Akọ̀pá lójú kan náà, akọ̀já ń parabúlẹ̀tì lórí lójú èmi. Ẹ́ kí ni way forward tó wà? Kí ni kò ní ò rí progress lórí ọ̀rọ̀ Mohbad yìí?
Progress gbogbo wa.
Progress yẹn náà là ń wà.
Ẹ́ àbẹ̀ èmi ò rí pé àgbà ń ṣe àárín ọ̀nà tó yẹ ká ti rìn tá a fi lè rí nǹkan tó wà bẹ́ẹ̀. Gbà kan náà fẹ́ gba sáànì, wọn ò gba gbogbo ẹ̀ ṣàkàn dàrú, kò tí ẹ̀ yé mi mọ́ ná, kò yé mi mọ́. Pẹ̀lú ọ̀rọ̀ trump tẹ̀ ń sọ yìí, kò sí ọ̀rọ̀ ẹ mọ̀ àkàn ní ìwádìí máa kẹ́nìkan ọmọ kékeré kan kàn máa fi orí gbogbo agbára wa ká máa ṣe àyà sọ. Kò sọ̀rọ̀ ọ̀nú ẹ̀ náà, kò sọ̀rọ̀ ọ̀nú ẹ̀. Ẹni tó ka primary six gan sáì fún rẹ̀ kábàá ní secondary.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lọ primary six ó ń sáì fún rẹ̀.
Ó ń ṣàì fún rẹ̀.
Kẹ́nìkan máa fúlù wa.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lú mi ò mọ nǹkan tẹ̀mí rò lérò ọkàn mi sà, mi ò bóyá ó lè possible. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí tẹ́ ní platform tẹ́ ẹ ń sọ̀rọ̀ Mohbad Mohbad tá à ń fẹ́ justice fún yìí, ṣé gbogbo yín ẹ̀ lè forí korí ká wo ọ̀nà? Because I need owó, I need owó, I need lọ́ọ̀yà tó gbójú gbọ́ ẹdun tá a bá wa yanjú ọ̀rọ̀ yìí. Ká bá wa máa parabolate lójú kan. Oṣù kẹrin àbí kàlùlà tó fẹ́ mú yìí lórí ọ̀rọ̀ yìí, àgbà àrí way forward kankan tó dàbí alára. Ẹ́ ṣé gbogbo yẹn, gbogbo ẹ̀yin platform yẹn, ẹ̀ lè organize àwọn tó wà lórí kiri ká dáwó kẹ́yìn gbà tí yín bí káwọn tó kù gbà tí wọ́n ní gbogbo yín lọ ṣe fídì ká kó pọ̀ ká gba sáà nǹkan kó lé wájú ọ̀rọ̀ yìí fún wa.
Ok, tọ́rọ̀ bá máa débẹ̀ náà, bọ́rọ̀ bá ṣe ń lọ, bí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ, bí ọ̀rọ̀ bá ṣe ń lọ ló máa determine.
Ọkọ̀ ń dùn yàn, ó dẹ̀ ń sún yàn, ó ń dùn yàn, ó dẹ̀ ń sún yàn pé ọ bàbá yẹn ọkọ̀ ẹ tó ní nǹkan máa jà sí nǹkan ẹ̀, wọ́n ló ń jà sógún.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ pọ̀ nǹkan ló ní ṣé èèyàn ń jà sí nǹkan ẹ̀ ni. Ẹ́ bàbá yìí ló ní gbogbo nǹkan yìí náà, òun ló ní ọmọ yìí, òun ló tọ́jú ọmọ yìí, òun ló ṣe gbogbo ẹ̀, òun ló ní nǹkan ẹ̀.
Òun ló jẹ̀yà lórí ọmọ.
Àbí?
Ẹ ṣe
ẹ̀yọ́ bọ̀ wá ó lè torí pé o gbọ́bọ̀ fún tó dó láàrin ọdún kan àbí ọdún 2 tó lóo bímọ, ó lè fẹ́ fi ẹgbẹ́ gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, kó dáa. Kó dáa.
Ẹ ṣeun sà.
Ẹ̀wọ̀n alájí bó ṣe jẹ́ nìyẹn jàre, ọ̀rọ̀ náà yé yọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe sà. Yes sir.
Ọ̀nà ẹ bá mi káyé gbẹ̀ngbẹ́ o.
Yes sir. Yes sir.
Ó dà sà.
Ẹ ṣe sà.
Ó dà sà yìí.
Hello sir.
Hello sir, hello Alhaji. Ẹ wo ọ̀rọ̀ yẹn tó ń pààyàn lẹ́yìn tí wọ́n tó ń dáwọ́ra sí o láti London mo ti pè yín o. Ọ̀rọ̀ tí wọ́n sọ ní pé tọ́pítì ló ń lọ ní Mohbad lò. Káwọn gbé Mohbad lọ sí school. Ṣé tọ́pítì ló lọ sí school polytechnic? Ẹ̀rọ alákọ̀ọ́sọ àkọ́kọ́ yín bẹ́ẹ̀ nìyẹn. International passport tí wọ́n gbé Mohbad lọ tó dùn àti London. Ṣé tọ́pítì wà lórí ẹ̀? Ṣe kó tójú méjì bẹ́ẹ̀ yẹn? Àti ní Mali ní Mali record kan yẹ̀wò kan, ó fáì gbogbo ẹ̀ ní o, ó ti gbé tó wà gbé ọ passport tó wà sí London náà, passport ẹ̀ tó tún fáì wá sí London bíbá ẹ̀ international passport ẹ̀ ó sáì ó sáì síbẹ̀ ni o. Ó sáà yẹn wọ́n rí ẹ̀ka tó o torí èmi kí ká ọ̀gá yìí mo filẹ̀ báyìí sí kó jẹ́ point. Naira Marley record ẹ̀sìn tó kọ sí àwọn ọlọ́pàá, ó sáì yẹn ni. International passport ẹ̀ náà, ó sáì yẹn ni. So kọ́mọ́ kọ́mọ́ wọ́n ti pẹ́ nìkan jáfún ogun kí làwọn ń jáfún sáwọn ẹbí tó bímọ fún tó bímọ fún kò wọn ní kókó tilẹ̀ tẹ̀lé tó lọ tó lọ gbé ọmọ fún àwọn tó lọ́mọ.
Tí wọ́n kọ́ ọmọ ẹgbẹ́ àjọ ọmọ Mohbad ni kò ní kọ́ máa ṣe kọ́ máa lọ gbé wá sí, kọ́ máa lọ gbé wá sí bí ó ti kú. Wọ́n máa ti gbọ́dọ̀ ṣe rẹ̀. Bàbá Fálànà tó òun náà, bàbá Fálànà kan tó sọ̀rọ̀ tí òun náà lè gbarú ẹ̀, wọ́n náà lákọ̀ọ́bí ọmọ sákọ̀ọ́bí ọmọ tí tó ṣe wíìlì rẹ̀ ni. Àkọ́bí ọmọ bàbá Fálànà tó jẹ́ lọ́yà, sákọ̀ọ́bí ẹ̀ ṣe wíìlì rẹ̀. Bàbá Fálànà tó ti ní wíìlì bó ti wà yẹn, gbogbo ti ṣe wíìlì ọmọ ẹ̀ rẹ̀. Tó kọ́mọ́ nù wá máa jẹ́ o. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ti ẹni ká ti kágbọ́n gidi ni gbogbo tọ́tọ́ dáadáa ẹsẹ̀ ń gbìyànjú gan ni. Nígbà tí bàtà ẹ pé ẹ ṣe jáde bá wà ní ẹ tẹ́ lọ sí kó ìwọlé kó ìwọlé kó ìwọlé sí gbọ́dọ̀ ọ̀dọ̀ wù mí yẹn tẹ́ ìwọlé kó yẹn wọlé sí ni kó yẹ kí ó ti kó padà dárí pé pàá bẹ́ẹ̀ oyè tó kọ́ ká jórí kó lọ ká jórí ẹ̀gá kó lọ fi owó kí wọ́n láyé oṣù wo nìyẹn.
Ẹ má jẹ́ yẹn ó ṣẹlẹ̀.
Gbogbo ẹ̀yin la fi ṣe orí ọba rẹ̀ sí gbogbo àwọn tí wọ́n látàkùn tí wọ́n ṣe búṣì tó ń ṣe gbẹ tó ń sọ gbẹ tó ń sọ tó ń sọ lórí pátọ́mù àwọn tó ń jọ bá wọn fa yẹn ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣèbí ìyẹn náà wà ní ẹyin bá ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, Ìbàdàn bẹ́ẹ̀ yẹn, máa ní ẹyin àgbàgbé bẹ́ẹ̀ wọ́n gbàdúrà ní ìfàyọ̀ ọdẹ fáwọn èèyàn. Ok, ẹ lọ gba owó fún ẹnìkan, ẹ sọ wípé kákó gbowó yẹn fún kákó gbowó kákó wọ́n ní èèyàn ní 2 million, wọ́n ti rẹ́ẹ̀sì bí ọmọ 6 million fún ẹni tó kọ́kọ́ kúrò ní gbádùn èyí ṣe ẹ̀kọ́ ẹ́ kó tí wọ́n kọ́kọ́ sílẹ̀ yẹn náà, owó tó wà bẹ́ẹ̀ yẹn ká gbé lẹ̀, wọ́n sì máa tún ní kéèkì kan lọ sí àwọn méjì tí wọ́n bẹ́ẹ̀ ní sí ẹnìkan ẹbí náà méjèèjì ẹnìkan kó fẹ́ kó 4 million fún ní fún twenty kó máa lọ náà for what? Ṣé ọkọ̀ ìgbàgbọ́ kó Prime Boy wọn kọ́ gbàgbé kó wọ́n kó 4 million lọ kí wọ́n fẹ́ kó fún Prime Boy ayé sáwọn kó fún Prime Boy, Prime Boy tó máa ná owó tó gbà bẹ́ẹ̀ kọ́ lọ 2 million yẹn fún àwọn ẹ̀kọ́ lọ ṣe kéèsì kọ́ máa gé kan bí náà out. Owó tó wà bẹ́ẹ̀ yòókù kan kí kó pípẹ́ tó ti ní búkì bá tó yọjú wọ́n ti lọ tákù ẹ̀ wọ́n ti tákù kéèsì àwọn tó dáwọ́ fún ọ náà kò wọ́n sápà náà àwọn àti máa gbọ́ orúkọ báyìí káwọn mọ̀lẹ́ká wọn ìwádìí ti fọ́ọ̀dù gbọ́dọ̀ dáwọ́ síbẹ̀.
Ẹ ṣeun sà, ẹ ṣeun.
Bẹ̀ẹ̀ kí wọ́n bá tákù 4 million, tẹ́kù 4 million pé kí ní ṣe ẹ̀yìn kí ló ní mọ̀ lọ́kọ́ 4 million kọ́ fi kọ́ mọ̀ lọ́ fi gbájọ kọ́ tó gbà rẹ̀ kí ló ní ṣe rẹ̀.
Ẹ ṣeun.
Sọ́kọ̀ ìṣe pẹ̀lú òsì nínú kẹ́sì ni.
Ẹ ṣe gan sà.
Ẹ̀yẹ́ ká máa jọ́ ọdún pátá mọ́jọ ṣẹ́ ni náà.
Ẹ ṣeun sà.
Ọkẹ́ alájì ẹ bá ní kí ayé bọ̀bọ̀ o, à ń gbádùn ẹ̀ bó ṣe ara ta sí àlẹ́ náà lọ́wọ́ kí kò ti jagun náà gbà á kó jẹ́ bíbá ẹ̀ ti gbọ́ ni o.
Yes, sir. Ẹ ṣeun. Ah, ẹ dákun, ẹ má jẹ́ kí kẹ́nikẹ́ni má ṣe gé orí Wùmí.
Àbí ẹ má gé orí.
Ìdájọ́ la fẹ́ kí ó jáde. Orí rẹ̀ gan ò tiẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe fún yàn bí ó ṣe pé ká rí ìdájọ́ òdodo gbà.
Justice ní jàre.
Hello ma.
Hello Alhaji, ẹ káàbọ̀.
Yes ma, mummy.
Ẹ káàbọ̀ ayé bọ̀bọ̀.
Ó kì í mà.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣé, God bless you.
Yes ma.
Ṣé ẹ rí gbogbo eléyìí tó ń sọ yìí? Irọ́ pátápátá, irọ́ irọ́ bí àwọn daddy mi ṣe sọ ń sìn. Ìgbà tí ó fẹ́ tí Naira Marley fẹ́ sign ẹ̀, èmi gan rí fídíò yẹn. Ó sign ni. Bàbá ọmọ gbọ́dọ̀ ti sọ yípo òun ò lè ever wọ́n trust it to the last penny pé ọmọ àwọn ò lè fingerprint or whatever thumb print láíláí. Ẹ jẹ́ ká bira wa léèrè náà, ẹ jẹ́ ká bira wa léèrè, kí ní dé ìgbà tí nǹkan ṣe ìmọ́lẹ̀ tó hàn pé bàbá ẹ̀? Why did they call lawyer? Why tó ṣe pé gbogbo, why tó ṣe pàṣẹ tó ń pe gbogbo everybody síbẹ̀, wọn ò dẹ̀ sọ fún ẹni tó lọ́mọ? Wọ́n fẹ́ parí iṣẹ́ ni, wọ́n fẹ́ parí iṣẹ́. Mohbad ò dẹ̀ ṣe any will. Even gan ọmọ tèmi tó máa 40 nílùú yìí, tó àwọn ọmọ ìlú yìí dẹ̀ máa wà, wọ́n wà advance, ẹ má bínú, ju àwọn ọmọ tó wà nílé lọ. Ṣó yẹ yín? Because they want to expose lot of things táwọn ọmọ tó wà nílé gbà táwọn grow tá a wà expose sí. Kò ṣe will, ó dẹ̀ ń gbowó tó tówó. Ó gbó. The only thing tó ṣe ní àwọn tó máa ẹ̀sùn kó tí ìbá fẹ́ gba mortgage nígbà, you have to do the kí ló tẹ̀sí máa ń pè olórúkọ kan tó máa ń pè tó bá fẹ́ ṣe will, ìyẹn nìkan ló láti ló ṣe. Ó dẹ̀ ṣe, ó ṣe gan-an kó tó di pé marry. Ṣé yẹ yín? Kò forúkọ girlfriend ẹ̀ sí, orúkọ àbúrò ẹ̀ ló fi ṣe next of kin, àbúrò ẹ̀ tí mo bí le. Ṣé yẹ yín? So káwá sọ yìí pé irú ọmọ 26 lọ́wọ́ máa ṣe will lẹ̀. Irọ́ ni iṣẹ́ rí, irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ńlá ni, capital irọ́. Àtúrẹ̀ làdè gbọ́dọ̀ ṣe dákẹ́, tá a gbọ́dọ̀ dákẹ́, àní dákẹ́, kò ní sú wa, because ṣe ni wọ́n fẹ́ frustrate everybody lọ́ fi ń dìlé kínní ká lọ sọ pé ẹ àṣemọ́ kí o kó sú wa bọ̀, kò ní sú wa. Tó bá tiẹ̀ sún àwọn kan, bó bá ṣe ń sún àwọn kan báyìí lọ́nà máa gbé ẹlòmíì dìde. Mo báyìí ló ń kó sínú wọn. Ṣé rí gbogbo wọn sì máa kà.
Mohbad ló kó sínú gbogbo wọn. Àṣìṣe ni, àṣìṣe ni gbogbo eléyìí tó ń ṣe yìí, nǹkan tí ó bá yẹ pé kì í ṣàṣìṣe, wọ́n yẹ kó orí wọn yí pé ìgbà tí Naira Marley fẹ́ tó fẹ́ sign ẹ̀, ó sign ni. The petition tó kọ náà, ó sign ni. So ibo náà ti wá rí tongue print or whatever they call it? Ibo náà ti rí? Torí pé kí ni wọ́n ti pa ọmọ yẹn tán, wọ́n wá wọ́n change gbogbo everything. Torí ẹ̀ lọ ṣe pé lọ́ọ̀yà síbẹ̀ náà. Lọ́ọ̀yà yẹn gan, they need to look for that lawyer tí a bá bẹ̀rẹ̀ ẹjọ́. All of them, wọn pátá àti bẹ́símọ́là bí bẹ́símọ́là bí bẹ́sí múdì ni, gbogbo wọn pátá ni kó wọn kọ́kọ́. Gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ bí ọ̀tá, àárín ọ̀tá lọmọ yẹn wà, àárín ọ̀tá ló ń gbé, láàárín ọ̀tá ló wà. So Wùmí ló ṣe gbogbo iṣẹ́ yẹn, honestly, because okay, ìyàwó ẹ̀ wà ń bẹ̀ yẹn, although kò marry ẹ̀ legally, kò marry ẹ̀ ní court, kò marry ẹ̀ ní registry. Wọn mọ̀ mí mọ̀ ẹ́ náà sọ the engagement mọ́ Mohbad lọ́wọ́. And according to nǹkan tá a gbọ́, wọ́n ní ìjọ tó ń ṣe yẹn, Mohbad lọ sínú mọ́tò lọ sunkún. Wọ́n lọ sunkún pé nǹkan tó ń fẹ́ kọ́ leléyìí, nǹkan tó ń expect kọ́ leléyìí. So Wùmí ló marry ara ẹ̀ fún ọ fún mànífà. Ṣẹ́ni tí bá tẹ̀ ronú gbogbo kínní yẹn, inú ṣẹ́ni máa ń sunkún sunkún, ẹ mọ kéèyàn máa sunkún sínú. Ẹ bá there's one orin tọmọ yẹn kọ tó wà lórí internet. Ẹ wo ẹnu ọmọ yẹn, bóyá ó ti nà ni, ó lẹ plaster mọ́, ó lẹ plaster mọ́ bí ẹnu ẹ̀ báyìí tó fi kọrin yẹn. So Wùmí mọ everything. Wùmí ló dẹ̀, òun ní anchor, òun náà ń kọ everything. Àtọ́ pé òun ló pa, but pé wọ́n ṣe will yẹn, Wùmí mọ̀ nípa, Dàrúṣà mọ̀ nípa, Àdúrà mọ̀ nípa, gbogbo wọn náà mọ̀ ní, gbogbo wọn pátá náà mọ̀ nípa. Tí gbogbo wọn lọ́dẹ̀ máa kó wọ́n fẹ́ kọ́kọ́ àní dákẹ́. Ṣẹ́rí pé ẹ̀kọ́ tí ń fojú mímu hàn sí, wọ́n ti gbàgbé. Ṣẹ́rí tí àwọn ti ń purọ́, tó bá ti ń purọ́, ẹ̀ ní mọ̀ pé ẹ ti purọ́ kan, ẹ̀ ní mọ̀ pé òtítọ́ kan ti wà nílẹ̀. Wọ́n máa purọ́ yẹn mọ́ ni. So ṣẹ́rí Mohbad máa kó sínú gbogbo wọn tí ògùn bá ń jẹ́ tolúwa. Mohbad máa kó sínú gbogbo tó yẹ pé kálukú ọlọ́mọ máa sọ pé, "Ah, èmi kọ́ ni mo gbọ́ àbí èmi kọ́ ni mo pa," tí gbogbo wọn máa kà. Àṣírí ló ti ń tú yẹn. Wọ́n ti gbàgbé pé ọmọ yẹn sign document pẹ̀lú Naira Marley. Wọ́n wá ní thumbprint níbo? Wọ́n mọ̀ mọ̀ ṣe ni. Ìgbà tó mọ̀ yẹn kú tó lọ́ ṣe, wọ́n change gbogbo kiri. Will yẹn gan kò tí ì kọ́ gan. Wọ́n kọ́ wọ́n sì lè lọ́ọ̀yà ló ṣe everything, but àṣírí wọn máa tú.
Àmín.
Mohbad kọ́ ló ṣe. Nǹkan tí mi mọ̀ nìyẹn. Mohbad kò lè ṣe will kọ̀ọ̀kan sílẹ̀. Ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣe mọ́ mi wá.
Ó dàbọ̀.
Ẹ ṣe mọ́ mi wá. Hello.
Alhaji.
Ẹ mà kálẹ́ sà.
Ẹ káalẹ́ sà o, Alhaji.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe láti àárọ̀ lẹ́nu. Àǹtí Àdùfẹ́ ń kọ́ ń bẹ̀.
Wọ́n kúkú wà ńbẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ tán kéwì, wọ́n kéwì lọ́wọ́ fún ayé gbọ̀ngàn.
Àyè bọ̀bọ̀ nǹkan.
Ayé gbọ̀ngàn wà ńbẹ̀ Canadian.
Ẹ̀rọ ẹ kú iṣẹ́ náà. Ṣé ẹ mọ̀ yìí pé mò ń bá ẹ sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan tí sáfíìsì tó fi Cut.
Bẹ́ẹ̀ ni, tí network ẹ fi lọ.
Ọ̀rọ̀ ọmọ ẹ padà touch mi nírọ̀lẹ́ díẹ̀.
Ó ṣò nínú voice yín pé òye ti wálẹ̀.
Ó shock mi gan-an, mi lè parọ́ fún yín. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà police, ó total fail wa gan lórí ọ̀rọ̀ Mohbad. Nǹkan kan ṣo tí mo kàn fẹ́ jẹ́ kí gbogbo àtún padà mọ̀ ni pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń ká bàbá lára là ń padà sórí ọ̀rọ̀ yẹn. A ti sọ nípa ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, a ti gbé jù sílẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ nípa ó ṣọlọ́pàá kò ṣọlọ́pàá, ká gbé jù sílẹ̀ fún wọn. Nǹkan kan ṣo tá a lè ṣe, tá a nídìí gangan, ṣe rí autopsy result pẹ̀lú DNA ló lè fi gbogbo àṣírí kọ̀kọ̀ ẹ̀ Wùmí hàn. Wùmí ni o, Dàóṣà ni o, Àdúrà ni o, ìyá Wùmí ni o, àti ìyá Mohbad gan fúnra ẹ̀. Nǹkan méjì tó lè fi ojú àṣebi wọn hàn gangan nìyẹn. Ọ̀rọ̀ ọlọ́pàá, mi ò mi ìgbẹ́kẹ̀lé o. Mo ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọlọ́pàá.
Autopsy ló lẹ́kọ̀ọ́. DNA DNA ní DNA ní òde jáde, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ náà. Ẹ jẹ́ kí n gbọ́.
DNA ni ò jáde.
Àti DNA.
No, náà mo sọ, mo ní èyí DNA tó lè sọ ìdí bí ọ̀rọ̀ ọmọ ṣe rí, òun ni ò jáde yìí. Autopsy tó lè sọ bí òkú ṣe kú kò jáde.
Alhaji, ohun tí mo fẹ́ jẹ́ kí gbogbo àmọ̀ ni wípé DNA, Wùmí ò ti gbọmọ lẹ́ẹ̀kan lọ ṣe DNA ni. Ṣé ẹ rí autopsy? Result autopsy ti jáde. Èmi ni mò ń fi gbogbo ìgbésí ayé mi ni mo fi ń sọ̀rọ̀ nípa autopsy. Nigeria Police mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa autopsy. Ìyá Wùmí mọ̀, Wùmí mọ̀, ìyá Mohbad mọ̀, Dàóṣà mọ̀, Àdúrà mọ̀. Ṣẹgbọ́ gbogbo náà mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa autopsy. Wọ́n kàn ti àwọn Prime Boy pẹ̀lú Spending yẹn àti nọ́ọ̀sì yẹn, wọ́n kàn tì wọ́n mọ́lé ni. Bàbá Fálànà mọ̀ nípa autopsy. Autopsy result ti jáde. Bàbá Fálànà wà nínú àwọn ẹni tó dídì sọ fún Nigeria Police pé wọn ò gbọ́dọ̀ release autopsy. Mo mọ iṣẹ́ tí bàbá Fálànà ṣe ní Timothy Adégòkè sẹ́ àti bọ́dà yín Oríyọmí Hamzat. Mo mọ iṣẹ́ tó ń ṣe nípa autopsy. Bàbá Fálànà mọ̀ pé autopsy Mohbad ti jáde. Bàbá ẹ̀ ni ò jẹ́ kán release autopsy. Tó bá ti wá jẹ́ pé bó ṣe rí nìyẹn, kò ń ṣe ipá ń pàṣẹ fún bàbá Mohbad àtàwọn ẹbí wọn. Wọn ò lè lọ sí mọ́ṣúárì pé àwọn fẹ́ ṣe private Mohbad autopsy kí àwọn Nigeria Police kan ní pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ sí ọmọ ẹ̀. Tí wọ́n bá fi dìde pé bàbá Mohbad ò bá lẹ́tọ̀ọ́ sínú ọmọ ẹ̀, Nigeria Police gan máa ṣẹ̀wọ̀n. Àwọn gangan fúnra wọn, gbogbo àwọn tó ń jókòó fún seat yẹn, petition tí Mohbad kọ́kọ́ tó kọ́kọ́ kọ, àwọn ọlọ́pàá tó ń receive petition yẹn, gbogbo wọn pátápátá láti máa padà kó. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí nìyẹn pé autopsy ò ní jáde lọ́rùn, and then wọn ò dẹ̀ ní wọn ní allow bàbá Mohbad láti jẹ́ kí ó lọ ṣe private autopsy ọmọ ẹ̀. Wàláì, kò lè ṣeé ṣe. Ẹ já fi ọ̀rọ̀ ẹ sílẹ̀. Ọlọ́pàá ò ń ṣe èèyàn rẹ, kò ń ṣe èèyàn rẹ. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ títí ẹ̀ níyì, fáfá fáfá fáò ní ìgbésí ayé Wùmí pẹ̀lú ìyá Mohbad, Dàóṣà, Àdúrà, gbogbo wọn. Ṣé rí, wọ́n ti ṣiṣẹ́ nígbèsí ayé wọn. Wọ́n ní Mohbad, wọ́n ní tọ̀ǹpẹ̀tì ló ń tọ́ nǹkan kan ṣó. Tẹ́mi mọ̀ ní pé ṣé rí ti Mohbad pẹ̀lú Naira Marley yẹn, ní ti ẹ̀rí fídíò yẹn rárá. Ṣé bí Mohbad ti lọ sí London, ṣé tọ̀ǹpẹ̀tì ló fi lọ sí embassy, ó máa sign.
Network Nàìjíríà bó ṣe rí. Ẹ wo nǹkan tá a máa ṣe ni pé A ti yọ kókó ọ̀rọ̀.
Àti yọ kókó bẹ̀ lọ́nà gbogbo ọ̀rọ̀.
Ṣé rí gbogbo ẹ̀yin tó bá ṣẹ́kù, torí àsìkò ti lọ, ẹ jẹ́ ká fi ìyókù ṣe voice note, ká pàdé lórí People's Opinion. Gbogbo ẹ̀yin tó bá ṣẹ́kù tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, a mọ̀ pé ọ̀rọ̀ ń tawọ́ tasẹ̀ nínú yín, ṣùgbọ́n gbogbo eléyìí, ẹ farabalẹ̀ ṣe ní voice note. Ẹ jẹ́ ká pàdé ní People's Opinion tó bá di lálẹ́. People's Opinion ṣì kù nǹkan bíi 2 hours kó bẹ̀rẹ̀. So ẹ jọ, gbogbo àwọn nǹkan tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ bá wa fi sí inú voice note, ká pàdé kánú ká bá yín play ẹ̀ ní People's Opinion. Ẹ ṣe gan ni tó ayé bẹ̀rẹ̀ yà lólè.
Ẹ ṣeun, ẹ ṣeun pátápátá, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí ẹ ti ń bá wa dá sí ètò láti àárọ̀. Lágbára Ọlọ́run, ojú òní tì yín o. Ẹ gbogbo tẹ́ ń ṣe kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Ó tún gbà látòjọ́ máa pàdé mi tó yín tòótọ́, Abímbọ́lá Lágbàdì lórúkọ tèmi àti lórúkọ Àdúfẹ́ Eléwì náà.
Tẹ̀jọ́ ń takò ara yín.
Ẹ ojú òní tì wá. Ẹ ṣeun, ire tí gbogbo wa, ire, ó dàbọ̀.
Ẹ ṣe o. Quadri Hamzat náà ló ń dágbére pé a pàdé People's Opinion lálẹ́. A pàdé bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.